Ọlọ́run Olódùmarè.
A ṣèbà lọ́dọ̀ bàbá.
Jésù Kristi ọmọ Ọlọ́run, àṣebà o. Ọlọ́run ọba mi àlá, àṣebà.
Adúpẹ́, àtúnṣèbà.
Ìbà gbogbo babaláwo tòótọ́ tí ń bẹ nílẹ̀ káàárọ̀ òjíire pátápátá o.
Gbogbo yín pátápátá ńlá ṣèbà lọ́dọ̀ yín.
Ìbà gbogbo wòlíì tòótọ́, àwọn wòlíì tí ò tí ì kúrò lọ́dọ̀ Olódùmarè, ìbà yín o.
Àwọn tó lódùmarè sì ń gbọ́ tiwọn.
Gbogbo ẹ̀yin àlìwúlàmọ́ wàrà sátúlì àǹbẹ̀yáyè, gbogbo ẹ̀yin àgbààgbà àfáà lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá, àṣèbà o.
Àsàlámà lẹ́kùn fún gbogbo yín o.
Ẹ̀yin àgbààgbà àfáà tí Ọlọ́run ọba mi àlá ń wò máa yé lára tí òpó ayé ò ti fi ìdàwó lulẹ̀, àṣèbà o.
Àjúbà bẹ́ẹ̀ látún ṣèbà lọ́dọ̀ yín.
Ẹyẹ ìjìnlẹ̀ ọ̀rọ̀ gbéra pa lọ́tẹ̀ yìí, ó fò bàgẹ̀bàgẹ̀, ó bà sílùú kan tí wọ́n ń pè nílùú Àjẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ò parọ́.
Àwọn mìíràn á pè nílùú Àjẹ́, àwọn mìíràn á pè nílùú àwọn àjẹ́, nǹkan kan náà ni.
Same same ní méjèèjì.
Kí ni ìdí rẹ̀ tí wọ́n fi ń pè ìlú yìí ní ìlú àwọn àjẹ́?
Èmi gan ti fẹ́ béèrè lọ́wọ́ rẹ báwọn.
Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tí ìlú yìí fi ń jẹ́ bẹ́ẹ̀? Ǹjẹ́ lóòótọ́ ni àwọn àjẹ́ ń gbénú ìlú yìí gan? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ̀yà ajámúwèé àti báírò ká máa kọ́lẹ̀ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́.
Káàbọ̀, ọpọlọ rẹ ò ní jọba láṣẹ Èdùmàrè.
Ó yá, ẹ wá nǹkan fìdílé láti tún gbọ́ tuntun àjá àbálẹ̀ tí mo tún mú wá lọ́tẹ̀ yìí o.
Èmi gan ti fìdílé nǹkan báyìí, mo fẹ́ gbọ́ ohun tó fẹ́ wí.
Ẹ wo, ìlú Àjẹ́ jẹ́ ìlú kan nípínlẹ̀ Ọ̀yọ́. Kò sì jìnnà sí ìlú kan tí wọ́n ń pè ní Fìdítì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìlú Àjẹ́ wà láàrin ìlú méjì kan tí wọ́n ń jẹ́ Ìlọ́ra àti Jóbèlè níjọba àbílẹ̀ Àfijìó nípínlẹ̀ Ọ̀yọ́.
Òdodo ọ̀rọ̀ ní gbogbo tó sọ, bó o ṣe júwe gan ló ṣe rí.
Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kì í fẹ́ lọ tàbí wọnú ìlú yìí nítorí pé wọ́n gbàgbọ́ wípé ìlú àwọn àjẹ́ ní í ṣe. Àwọn ìyá mi afúyẹ́ gẹ́gẹ́ níyẹ́.
Káàbọ̀, káàbọ̀.
Àwọn lò fúnni ládìẹ sì fi gbódìdí ewúrẹ́ lọ́wọ́ ẹni.
Bó ṣe rí gan nu.
Ẹyẹ òṣòròṣòro mọ̀gà, ẹyẹ mọ̀gàmọ̀gà sòrò. Àfijú ẹyẹ tí ń jẹ ní gbangba oko, ajúbà o.
Ajúbà o, àtúnṣọ lára ayé o.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nígbà náà gbàgbọ́ wípé gbogbo ọkùnrin nílùú Àjẹ́, ọmọ àjẹ́ ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ wọ́n tún gbàgbọ́ wípé gbogbo obìnrin tí ń bẹ nílùú Àjẹ́ pátápátá ńlá jẹ́ o.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí gan nu.
Eléyìí sì jẹ́ ìbẹ̀rù lọ́kàn gbogbo ènìyàn nígbà náà. Ẹ wò ó, kò rí bẹ́ẹ̀ rárá. Ṣé bí kò sí orúkọ ìlú náà nílẹ̀ káàárọ̀ òjíire tí kò ní ìdí tàbí ìṣẹ̀lẹ̀ tó rọ̀ mọ́ orúkọ rẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, òdodo ọ̀rọ̀ ni.
Ẹ wò ó, oṣó inú igbó ló di Òṣogbo.
Bó ṣe rí gẹ́lẹ́nu.
Bàbá ẹ̀bá ọ̀dàn ló di Ìbàdàn.
Kò sí rọ́ńbẹ́.
Ògbó tó mọ̀nà ló di Ìgbómìnà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àkún tó rẹ́sẹ̀ bóun ló di Àkúrẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìdí tí ìlú yìí fi ń jẹ́ ìlú Àjẹ́ títí dọjọ́ tòní, ó ní ìṣẹ̀lẹ̀ tó rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọba Abubakar Àkànbí Siyanbọ́lá Ọládìgbòlù.
Káàbọ̀.
Aláàfin ti ìlú Ọ̀yọ́ tó jẹ láàrin ọdún 1911 títí di ọdún 1944.
Bẹ́ẹ̀ni, ọpọlọ rẹ ò ní jọba.
Aláàfin yìí ní àrẹ̀mọ kan tó sọnù nígbà náà. Ọmọ ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà sọnù. Èèwọ̀.
Agbẹ́dọ̀.
Gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ní dàrú gùdùgùdù. Eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́, bẹ́ẹ̀ ọmọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn mọ́. Gbogbo àwọn olùgbé ìlú Ọ̀yọ́ lé nígbà náà wà nínú ìkorò. Ọba Ọládìgbòlù àti àwọn olóyè rẹ̀ pàápàá ò fẹ̀dọ̀ lórí òróró.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èyí ló mú wọn ránṣẹ́ sí gbogbo babaláwo nílùú Ọ̀yọ́ lé nígbà náà.
Àbí?
Wọ́n da gbogbo ọdẹ sínú igbó. Wọ́n da gbogbo àwọn ẹmẹsẹ̀ ọba sínú ìlú láti wá àrẹ̀mọ Ọládìgbòlù jáde. Ẹ wò ó, ṣùgbọ́n wọn ò rí eégún tí ń jẹ́ Àjíkẹ́ o.
Gbogbo ìdààmú yìí ló jẹ́ kí wọ́n ránṣẹ́ sí gbogbo babaláwo láti ìlú Ọ̀yọ́ títí dé ìlú Ilé-Ifẹ̀.
Bó bá rújú, abilẹ̀ léèrè ni.
Àwọn pidánpidán láti ìlú Adó Èkìtì títí dé ìlú Sẹ̀pẹ̀tẹ́rì.
Sẹ̀pẹ̀tẹ́rì bíi bò.
Ẹ̀gbádò tó fi dé làjẹ́ ẹsẹ̀ odò. Ẹ wò ó, gbogbo ìgbìyànjú wọn pátápátá ló já sí pàbó.
Pàbó náà ló já sí.
Kábíyèsí àti olórí rẹ̀ doríkodò.
Àbí?
Wọ́n ń ronú àrẹ̀mọ wọn tó sọnù.
Dandan ni wọ́n gbọ́dọ̀ ronú.
Gbogbo àwọn Ọ̀yọ́mèsì nígbà náà ò sùn kí wọ́n forí lẹ́sùn ká.
Bóun wọ́n ṣe wá sùn.
Ẹ wò ó, gbogbo ìdílé ọba wà ní ìpayín keke. Gbogbo ìlú Ọ̀yọ́ lé ò sì fararọ rárá rárá o.
Àrẹ̀mọ ọba sọnù ni.
Ṣùgbọ́n lọ́sàn-án ọjọ́ kan, ọjọ́ ọjà ní ọjọ́ yìí jẹ́. Bàbá arúgbó kan wọlé wá pẹ̀lú aṣọ tó dàbí èkísà lọ́rùn ẹ̀.
Solution ló déhùn.
Ẹ wò ó, Akínyọ̀lú ní orúkọ bàbá yìí ń jẹ́.
Bàbá Akínyọ̀lú.
Babaláwo tó gbọ́ fá yanranyanran ní í ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Agbọ́sẹsẹ fáyàlé agbẹ́ ìkùlé mọ iye odù tó ṣẹ̀.
Kárí láyé.
Àwòrè tí ń wá jẹ́ fẹ́yẹ ni bàbá Akínyọ̀lú jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bó ṣe rí gan-an nu.
Ẹ wò ó, Akínyọ̀lú dé gbàgede ìpàtẹ ọjà nílùú Ọ̀yọ́ lé. Ó sì ń béèrè lọ́wọ́ àwọn ènìyàn tó wà níbẹ̀ wípé kí wọ́n júwe ọ̀nà ààfin fóun.
Ẹ ń bá béèrè ọ̀nà là ń júwe fún.
Ṣùgbọ́n nítorí bí Akínyọ̀lú ṣe múra lọ́jọ́ náà lọ́hùn-ún pẹ̀lú aṣọ tó dàbí èkísà lọ́rùn ẹ̀, àwọn obìnrin tó wà nínú ọjà lọ́jọ́ náà bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́. Wọ́n wò ó tìkàtẹ̀gbin. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo atótónu Akínyọ̀lú wípé Aláàfin tìlú Ọ̀yọ́ ló fẹ́ rí, àti látàrí gbogbo rògbòdìyàn tí àrẹ̀mọ tó sọnù, wọ́n gbà láti mú Akínyọ̀lú lọ sáàfin o.
Ìrínisí nìṣe ni lọ́jọ́.
Ẹ wo, àwọn ìránṣẹ́ ọba kọ̀ láti fún Akínyọ̀lú láàyè kórí Aláàfin.
Àbí?
Ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà.
Kábíyèsí.
Ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Àrùn tí ń sọmọ tí ìyá ò gbọdọ̀ gbìn.
Tí ò tiẹ̀ gbọ́dọ̀ gbin pérépéré.
Wọ́n béèrè lọ́wọ́ Akínyọ̀lú ìdí ẹ̀ tó fi fẹ́ rí Aláàfin gan.
Àbí ẹ bá béèrè ọ̀rọ̀ nífẹ̀ẹ́ díẹ̀ gbọ́.
Ó sì dá wọn lóhùn wípé iṣẹ́ tó ń wá jẹ́ kì í ṣe fún ẹnikẹ́ni, Aláàfin nìkan níṣẹ́ náà wà fún o.
Iṣẹ́ tá a sì rán kọ̀ kì í pa ikọ̀.
Ẹ wo, àwọn ìránṣẹ́ ọba tó wà lẹ́nu ìloro ààfin ò fún Akínyọ̀lú láàyè láti rí ọba o. Ṣùgbọ́n lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, ọ̀kan lára àwọn ìránṣẹ́ ọba yìí gbà á lérò láti kọ́kọ́ béèrè lọ́wọ́ Aláàfin fún àṣẹ.
Orí ìyún ń pé ń tiẹ̀.
Tí kábíyèsí bá ti pa á láṣẹ pé kí Akínyọ̀lú ó wọlé, àwọn yóò fún láàyè láti wọlé lọ rí ọba o.
Ó parí.
Ìránṣẹ́ ọba yìí sáré wọlé, ó bá kábíyèsí àti àwọn olóyè rẹ̀ níbi tí wọ́n ti ń jíròrò lórí làásìgbò tó ṣẹlẹ̀. Ó gba àṣẹ lọ́wọ́ Aláàfin, Aláàfin sì pàṣẹ wípé kí bàbá Akínyọ̀lú ó wọlé wá. Ẹ wò ó, Akínyọ̀lú wọlé, ó bá wọn lórí àpérò. Ó gbé àpò ifá rẹ̀ kalẹ̀, ó sì jókòó nílẹ̀ níwájú Aláàfin.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀kan lára àwọn olóyè béèrè lọ́wọ́ Akínyọ̀lú wípé ta gan ló fẹ́ rí àti wípé kí ló gbé wa gan. Ẹ wò, Akínyọ̀lú dọ̀bálẹ̀ wípé kábíyèsí o.
Kábíyèsí.
Ó ní babaláwo lòun ṣe láti ibìkan nínú ìlú. Òun sì wá láti ràn wọ́n lọ́wọ́ láti ṣàwárí àrẹ̀mọ ọba tó sọnù ni.
Ó ó.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìlú Àjẹ́ ò tí ì máa jẹ́ orúkọ rẹ̀ náà nígbà náà.
Bẹ́ẹ̀ ni, wọ́n àti máa jẹ́ bẹ́ẹ̀.
Gbogbo àwọn olóyè tó wà nínú ààfin lọ́jọ́ náà lọ́hùn wo Akínyọ̀lú látòkè désàlẹ̀. Wọ́n wò ó bí aláìní kan ṣe ọmọdé. Àwọn kan fi rẹ́rìn-ín, bẹ́ẹ̀ làwọn kan ń fajúro sí i.
Bẹ́ẹ̀ ni bí ó ṣe rí nù.
Ọ̀kan láàrin àwọn olóyè tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ wípé níbo ló ti já wá láìlókùn lọ́rùn. Iṣẹ́ tí àwọn babaláwo tó jù lọ ti dáwọ́ lé tí wọn kò ní àṣeyọrí kankan lórí ẹ̀.
Àwọn tó jù ú lọ.
Àkàìmọye oníṣègùn ló ti gbìyànjú lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kò sí ọ̀nà àbáyọ.
Kọ̀ náà ní gbogbo ẹ̀ já sí.
Irú ènìyàn wo wá nìwọ? Wọ́n sì fọwọ́ júwe ọ̀nà fún Akínyọ̀lú wípé kó jáde síta.
Iṣẹ́ parí.
Ẹ wo, Aláàfin ìlú Ọ̀yọ́ nígbà náà wo Akínyọ̀lú láti òkè dé ìsàlẹ̀. Ó wò ó gẹ́gẹ́ bí aláìní kan ṣe, ṣùgbọ́n kí kábíyèsí má bàa ṣẹ̀ sí àwọn alálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí fún Akínyọ̀lú láàyè láti pitú ọwọ́ rẹ̀, ṣùgbọ́n kó ṣe gbogbo ẹ̀ pàápàá láì fi àkókò ṣòfò.
Kó ṣe pápá bí awo bàbá àsọ̀nà.
Ẹ wo, bàbá Akínyọ̀lú gbé ọpọ́n fá rẹ̀ jáde. Ó dáfá lọ́jọ́ náà lọ́hùn-ún, ó ní iwájú ọpọ́n ò gbọ́, ẹ̀yìn ọpọ́n ò gbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run, ilẹ̀ ògẹ́rẹ́ alápòore tọ́mọ ènìyàn ń pè lálápòkà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Má fi bí péré, má fire pé bí, má fi òlòlò fọ́hùn. Wàá báyìí lògiri ń ta bá a fẹ́ mọ́ lójú àríran.
Ọ̀yẹ̀là.
Akínyọ̀lú gbé fàjẹlẹ̀, òun tó jáde lójú ọpọ́n fáṣeni ní kàyéfì.
Kí ló ṣẹlẹ̀?
Akínyọ̀lú ní kí kábíyèsí ó wá olóyè márùn-ún.
Márùn péré.
Kí wọ́n ó jókòó sábẹ́ igi kan tí wọ́n ń pè ní igi ẹ̀mí tó wà ní apá ìlà oòrùn etí ìlú náà ní ọjọ́ 7 tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, igi ẹ̀mí, bẹ́ẹ̀ ni.
Nígbà tí oòrùn bá kàtàrí, ó ní kí olóyè kọ̀ọ̀kan dúró sórí òjìji rẹ̀. Aṣọ funfun ni kí gbogbo wọn wọ̀ sọ́rùn, kí wọ́n wá jùmọ̀ pàtẹ́wọ́ fún ìgbà 21.
21 21.
Wípé ní gẹ́rẹ́ tí àtẹ́wọ́ wọn bá ti pé 21, àrẹ̀mọ ọba ó jáde sí wọn ò, yóò sì béèrè wípé kí wọ́n fóun lómi mu.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wo, àwọn olóyè ń wo Akínyọ̀lú bí ẹni tí orí rẹ̀ kò pé.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Lọ́kàn wọn lọ́hùn-ún, wọ́n wò ó wípé Akínyọ̀lú ti ya wèrè. Ṣùgbọ́n àwọn àgbà ní gbọ̀ngbọ̀n báyìí ní kan lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí nǹkan pàtàkì bá sọnù, bó tilẹ̀ wù kó kéré tó, èèyàn á máa fi Ṣàngó wa o.
Ìyẹn á máa fògùn wa gan.
Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tí Akínyọ̀lú sọ kalẹ̀ lóòótọ́ ló rùn létí.
Kò tiẹ̀ ṣe é gbọ́.
Ṣùgbọ́n Aláàfin ò kọ́ rírú ẹbọ. Ṣèbí rírú ẹbọ ní gbé ni,
àìrú kì í gbé èèyàn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Aláàfin pàṣẹ wípé kí àwọn márùn-ún ó ṣe gẹ́gẹ́ bí Akínyọ̀lú ṣe dífá.
Ó parí, ọba ti pàṣẹ.
Ẹ wo, wọn yóò ní kí ẹlòmíràn ó rúbọ kan tàbí ṣe ohun kan kílé ayé rẹ̀ ó lè létò. Yóò ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni òun ti ṣe tó ju nǹkan tí wọ́n ní kó ṣe lọ. Ṣùgbọ́n kò ṣiṣẹ́, dípò kó ṣe ohun tí Ifá ní kó ṣe, yóò ní òun kò ní ìgbàgbọ́ nínú ẹ̀.
Bó ṣe rí ganu ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ẹ wo, àwọn olóyè ṣe gẹ́gẹ́ bí Ifá ṣe pa á láṣẹ fún wọn. Bí àtẹ́wọ́ wọn ṣe pé 21, àrẹ̀mọ Aláàfin jáde sí wọn o. Inú àwọn olóyè yìí dùn, wọ́n sì mú àrẹ̀mọ lọ sí ọ̀dọ̀ kábíyèsí láàfin rẹ̀.
Rírú ẹbọ ní gbé ni, àìrú ní ìgbé yan.
Inú kábíyèsí dùn púpọ̀ púpọ̀, ó sì pinnu láti dá Akínyọ̀lú lọ́lá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ló ní kí Akínyọ̀lú ó béèrè ohunkóhun tó bá fẹ́, lẹ́sẹ̀kẹsẹ̀ lòun ó sì fi àṣẹ sí i.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wò ó, ṣùgbọ́n Akínyọ̀lú béèrè lọ́wọ́ kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà wípé bí wọ́n ṣe rí wípé àgbà ti ń dé sóhun, kí wọ́n fóun láàyè láti padà sínú igbó tí òun ń gbé lálàáfíà ara.
Àgbà ti ń dé.
Wípé kí kábíyèsí ó yàn nínú àwọn ẹrú rẹ̀ fóun láti sin òun padà sínú igbó tóun ń gbé.
Béèyàn bá ti ń dàgbé yẹn máa ń yógun jà ni.
Ẹ wò ó, Aláàfin òbèṣùbègbà, ó pàṣẹ pé kí Akínyọ̀lú ó padà síbi tó ń gbé pẹ̀lú oríṣiríṣi ẹ̀bùn àti 30 ẹrú láti sìn ín padà síbùgbé rẹ̀.
Ó ti ṣe dáadáa, ó ti ṣe dáadáa.
Aláàfin sì fi Akínyọ̀lú jẹ baálẹ̀ ibi tó ń gbé lọ́jọ́ náà lọ́hùn-ún. Ṣùgbọ́n nítorí pé àwọn ènìyàn máa ń pe bàbá Akínyọ̀lú ní àjẹ́ látàrí ohun ribiribi tó ṣe àti ohun tó sọ wípé yóò ṣẹlẹ̀ tó sì ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, láti ìgbà náà bí ẹnikẹ́ni bá fẹ́ júwe ìlú bàbá yìí, wọ́n á ní ìlú Adífábíàjẹ́, ìlú Adífábíàjẹ́, ìlú Adífábíàjẹ́ ló di ìlú àjẹ́ lọ́jọ́ tòní o, kàwé fẹ́ni tí ò bá mọ̀.
Ìlú Adífábíàjẹ́ ló dìlú àjẹ́.
Ẹ wò ó, bàbá Akínyọ̀lú sì ní alájẹ tìlú àjẹ́ àkọ́kọ́ nílẹ̀ káàárọ̀ òjíire o.
Ọba àkọ́kọ́ nílùú àjẹ́nu.
Rírú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ kì í gbènìyàn.
Òdodo ọ̀rọ̀ ni.
Ìbà Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí, ọba tó mọ̀ mí tán ó tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ, mo sì bá o.
Ọpọlọ rẹ̀ ń wò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ǹjẹ́ ìwọ fẹ́ kí a bá ọ polówó ọjà rẹ nínú àwọn fọ́nrán tá à ń fi sórí àwọn ìkànnì ayélujára wa?
Ṣé ń gbọ́?
Fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí ìkànnì yìí kí a jọ sọ̀rọ̀.
Fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa.
Wàràwàrà báyìí lọ́mọ ẹ̀ta ń tà, kọ́mọ ẹranko kankan tó ta tiẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gẹ́lẹ́nu.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́.
Ọpọlọ rẹ ò ní jọba sẹ́ẹ̀.
Ìpàdé wa tún dínú fọ́nrán mìíràn. Ó dìgbà.
Ó dìgbà o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa o, àdúpẹ́ lọ́wọ́ yín.